Ṣe investiture ìkan nínú àwọn president wa, president tuntun tán ṣẹ̀yàn fún Rotary Club of Ilorin Prestige. Kí dẹ̀ ni Rotary Club of Ilorin Prestige máa ṣe? Ọdọọdún a máa ní kinní kan tá a máa ń pè ní theme of the year. Ọdún yìí, "Creating Lasting Impact" ní ọdún yìí jẹ́. So nǹkan tí "Creating Lasting Impact" yẹn mean ni pé gẹ́gẹ́ bí club Rotary, àwọn nǹkan tá a bá máa ṣe nínú ayé àwọn èèyàn, bóyá àwọn ọmọ tí ò lọ school tá a fẹ́ ràn lọ́wọ́ láti lọ sí school ni, bóyá àwọn ọmọ tí wọ́n ní the health service, ètò ìlera la fẹ́ ràn lọ́wọ́ ni, bóyá community tí ò tiẹ̀ lómi ni la fẹ́ ṣe ràn lọ́wọ́ láti ṣe borehole ni, gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe, a fẹ́ make sure pé kì í ṣe pé a serve wọn for that year nìkan. In 10 years, in 20 years to come, impact nǹkan tá a ṣe yẹn, a fẹ́ rí nínú ayé àwọn èèyàn wọ̀nyí, a fẹ́ rí nínú community. A gbọ́dọ̀ ní láti sọ pé ní ọdún yìí o, a gbọ́dọ̀ mọ iye èèyàn tí a ní ta make impact nínú ayé wọn.
Èmi ni president tó ń gbé oyè kalẹ̀ ní òní fún president tó máa ṣe ìjọba fún this new Rotary year. Ìmọ̀ràn mi ni pé kán má jẹ́ kẹ́rù bà wọ́n, kán fọkàn balẹ̀ pé torí bá a ṣe ń ṣe ní Rotary ni pé a máa generate fund. Irú ìnáwó tá à ń ṣe lénìí, gbogbo owó tá a bá rí kó jọ bí àwọn èèyàn kàn máa rí pé à wọ́n ń gbowó 100,000, 200,000, 300,000. À gbowó lásán, owó yẹn òun la fi ń ṣe project. So ìmọ̀ràn mi fún wọn ni pé Ọlọ́run máa ràn wọ́n lọ́wọ́ pẹ̀lú ìrànlọ́wọ́ àwa other club members náà. Gbogbo wa máa pawọ́pọ̀, a máa ràn wọ́n lọ́wọ́ so that tẹ̀ náà wọn náà, Ọlọ́run á jẹ́ kó ṣeéṣe, á jẹ́ kó wà successful, á dẹ̀ jẹ́ kó wà impactful gẹ́gẹ́ bí theme ti year yìí, "Create lasting impact". Gbogbo nǹkan tó bá ṣe, Ọlọ́run á jẹ́ kó ó create lasting impact tó yẹ pé àwọn aráàlú wọn á continue láti máa ròyìn, láti máa ròyìn, láti máa ròyìn.
Inú mi dùn lónìí. Tí wọ́n bá gbé ẹsìn nínú mi lónìí, mi ò lè kọsẹ̀ because I'm so happy and excited today. Èròǹgbà ọkàn mi ni pé kọ́lọ́run jẹ́ kí n rí program yìí. Ọdún kan la fi ṣe. Kọ́lọ́run jẹ́ kí n rí ṣe, kọ́lọ́run jẹ́ kí n lè tẹ̀síwájú, kí n lè rí àánú Ọlọ́run gbà, kí n lè rí ẹgbẹ́ yìí darí kó má dàrú. Lákòókò ìjọba tèmi, mo retí ìfọwọ́sowọ́pọ̀ láàrin àwọn ọmọ ẹgbẹ́ mi, pé ká jọ fọwọ́sowọ́pọ̀.
A dúpẹ́ bàbá fún oore ńlá rẹ̀. Àwa dúpẹ́ bàbá fún oore àánú rẹ̀. Nígbà táyé yọ mí, ẹ̀yin làbò mi. Ìgbà táyé kọ̀ mí, ẹ̀yin mo sàtọ̀. Jésù gbogbo rẹ̀, ẹ kú ìtọ́jú mi.
Ẹ ṣé gan ni.
Ẹ ṣé gan ni.
Ẹ kú ìtọ́jú mi.
Mo mọ̀re.
Mo mọ̀re.
Ẹ kú ìtọ́jú mi.
Ẹ ṣé gan ni.
Ẹ ṣé gan ni.
Ẹ kú ìtọ́jú mi. Mo mọ̀re.
Mélèé gbàgbé oore rẹ̀ láyé mi.
Ẹ ṣé gan ni.
Ẹ ṣé gan ni.
Ẹ kú ìtọ́jú mi. Mo mọ̀re.
Mo mọ̀ dáadáa torí pé lọ́jọ́ tó ti pẹ́ díẹ̀, ó jẹ́ kan lára àwọn ọmọléèwé mi tí ó dẹ̀ mọ̀ pé ó ṣe dáadáa. Àpẹẹrẹ náà ni mo rí lẹ́nìí nítorí pé ó lè darí. A ti kọ́ wọn bí ètò báwo ṣe ṣàdarí dẹ̀nu òun náà fúnra rẹ̀ gan. Ó jẹ́ ènìyàn tó yẹ pé ó lákìkanjú àti darí ètò. Èsì ẹ̀ náà ni mo rí lẹ́nu pé inú mi dùn pé ó jẹ́ kan nínú àwọn tí ó jẹ́ president láti darí ọdún 2026 2027.
Ìmọ̀ràn mi fún yín ni wípé wọ́n ní àjòjì ọwọ́ kan kò lè gbẹ́rù dórí. So I'm advising you that you should carry everyone along because I'm so sure and I know with the help of God this Rotary year of yours will be a successful one.
She should work with her members and take things easy.
Like the theme of the Rotary year is creating lasting impact. My advice is that the president should do everything she can to reach out to those in the community and do projects that will impact on lives, on mothers, on children, and the entire community. I wish her all the best and I know she can do it. I believe she'll be able to do it. But we are all here to support her to make sure that she has a very successful year.
Ìmọ̀ràn mi fún gbogbo àwọn ẹgbẹ́ yòókù ni pé kí wọ́n jẹ́ aláwòkọ́ṣe rere bí irú èyí tí wọ́n fi lọ́lẹ̀ lónìí, èyí tá a gbọ́ nínú ìdánilẹ́kọ̀ọ́.
Kán túbọ̀ máa gbàdúrà, kán máa jẹ́ kí àdúrà wà ń bẹ̀.
Bí a ṣe wá yìí, ká gbàdúrà kán tó fún wa ní ọ̀rọ̀ Ọlọ́run. Á rí i pé oríṣiríṣi ẹ̀sìn ló wà ńbẹ̀, ká sì rí i pé ètò bá jẹ́ oríṣiríṣi ẹ̀sìn yẹn, kí a gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run nípa wọn, ká sì kí wọ́n fi àdúrà, torí àdúrà náà ló lè ràn wọ́n lọ́wọ́ fún àṣeyọrí.
Mélèé ṣàìdúpẹ́ lójoojúmọ́.
Ẹ ṣé gan ni.
Bàbá mi, mo máa pẹ́ mi wá o, mo mọ̀rẹ́. Mo dúpẹ́ bàbá o fún oore ńlá rẹ̀. Ògbénu Adélé bọ̀ṣogo, mo wá júbà lọ́dọ̀ rẹ̀.
Project tí mo sọ kò túmọ̀ sí pé owó project náà ó jáde lápò mi as a single person. Èmi náà ní láti wá lo connections tí mo ní láti wá àwọn èèyàn, kódà ó lè jẹ́ Ministry of Housing, ó lè jẹ́ Ministry of Works, ó lè jẹ́ àwọn consultants tó ń kọ́lé àbí tó ń ṣe kíní kan. We just gather up the materials, and of course God will help us to be able to do that. So with little effort from me, and of course we have three things in Rotary: your time, your talent and your treasure. So I would be able to gather that up. So whatever project they say they want, I'm ready to push in for that.
Ẹ̀ẹ́n tó dùn mí jù lọ́rọ̀ Rotary nìyẹn. Àwọn olóṣèlú tó dipò mú, iṣẹ́ wọn náà ni pé kó ran ìlú lọ́wọ́. A dẹ̀ gbà pé tó a gbà pé owó ìjọba lè mọ́ tó láti ṣe gbogbo nǹkan. Ìgbà tí irú àwọn ẹgbẹ́ báyìí, Rotary wá dẹ̀ wà tó ń ran ìlú lọ́wọ́, ó yẹ káwọn náà lè mú nǹkan jáde lápò ara wọn láti ran àwọn ẹgbẹ́ yẹn lọ́wọ́ kó lè kárí. Ìgbà tó jẹ́ pé a gba èrè kankan lórí ẹ̀ ju pé àwa náà ń fi ara jìn ni. So àwọn politicians, a bẹ̀ wọ́n, a rọ̀ wọ́n, àwọn gangan la need láti kún wa. Ibi tó ń náwó sí ìmí ò tọ́, kò dẹ̀ lérè, kò dẹ̀ débi tó yẹ kó dé. Irú ẹgbẹ́ wa báyìí ló yẹ kán lò láti make sure pé àwọn nǹkan tí ó sì jẹ́ pé gbogbo ẹ̀ka inú Rotary náà tẹ gbogbo nǹkan tá à ń ṣe, ó jọ mọ́ kéèyàn sí ìlú náà ni. So tó yẹ pé wọ́n lè ràn wá lọ́wọ́, á lè bá wọn máa ṣe nǹkan tó yẹ káwọn gan ṣe fúnra wọn, tí ó sì jẹ́ pé àwa ń fi ara sìn fún wọn ni.
Mo dúpẹ́ bàbá o fún oore ńlá rẹ̀. Ògbénu Adélé bọ̀ṣogo, mo wá júbà lọ́dọ̀ rẹ̀. Bọ́dún ṣe mọ́dún láyé o, bẹ́ẹ̀ ni oore rẹ̀ láyé mi pọ̀ sí. Gbèsè ọpẹ́ mi pọ̀, ṣùgbọ́n ó ṣe wọ́n tí mo lè ṣe. Jésù, mo mọ̀re, ẹ kú ìtọ́jú mi.
Ẹ ṣé gan
Mo wá dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ẹlẹ́dàá mi.
Advice is to listen to instructions and to carry all the BODs along and to make sure that all our projects is in line with the Rotary standard. That is my advice for her.
Àwọn ọmọ ẹgbẹ́ Rotary Club of Ìlọrin Prestige, a ní wọn lọ́kùnrin, a ní wọn lóbìnrin, a ní ọmọ school, aláwọn ọmọdé, alágbàlagbà. Ìmọ̀ràn mi fún wọn ni pé bó ṣe ń ṣe gbogbo ìrànwọ́ lọ́wọ́ tó ń fún club, kó má jẹ́ kó rẹ̀ àwọn, kó má jẹ́ kó sú àwọn. Ọlọ́run á túbọ̀ máa bọ̀ àṣírí fún ìgbéga nínú ayé tiwọn náà, nínú family tiwọn náà. Ọlọ́run á máa gbé wọn ga, kó túbọ̀ máa ràn wá lọ́wọ́ sí o, kó túbọ̀ máa help club fún gbogbo nǹkan tí club bá fẹ́ ṣe.
Ní lẹ́yìn kojú má tì ní.
Ẹ ṣé gan ni.
Bàbá mi,
Ẹ kú ìtọ́jú mi. Mo mọ̀re.
Olùtọ́jú ènìyàn, mo yìn ọ́ lógo.
Ẹ ṣé gan ni.
Àwí máa yẹ.
Ẹ kú ìtọ́jú mi.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tó wá bá mi ṣe àjọyọ̀. Most especially, mo dúpẹ́ lọ́wọ́ ọkọ mi, àwọn ọ̀rẹ́ mi, family mi, ẹbí, ará, ọ̀rẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ wọn.